Welcome, ladies and gentlemen, to another interesting package brought to you by your one and only HGT. And ladies and gentlemen, it's the HD with a guest. And today, can you pay me official see me because the kind of guest that we're bringing, she's a cool person, and due to her own profession self, won't fẹ́ fariwo sí rárá. So welcome to another interesting episode with us. And as you can see, you'll be asking that, where is that woman that always give the vibe and the energy? No other person but Toyin Mercy. She's not on seat with us based on official no thing. So right about now, welcome to my own section with you guys. Oh, my really well. It's your own black entertainer all the way from Ibadan, OG General, and I'm saying welcome to HGT with the guest. And I'm not doing it alone. Mi ò tẹ̀lé ṣe lásán láì ní àwọn ìyá alájà, àwọn incoming àlẹ́ mẹ́rin pé àwọn ìyá alájà, incoming ìyàwó alájì, ẹ̀ pàǹpà lọ́rùn pàǹpà lẹ́sẹ̀. Ladies and gentlemen, I have with me pẹ̀lú mi.
So, welcome, ladies and gentlemen. Thank you for joining us today again. This is HGT with a guest.
With the guest.
And as you all know, my name is Oluwapelumi. Yes. Alaja tó kàn wọ́n.
Ìyàwó alájì.
Ìyàwó Alhaji. Yes! Alaja Onigold.
On today's episode, we have a wonderful person, a lovely soul, ará àwọn èèyàn tó nífẹ̀ẹ́ ará ìlú ni. Àwọn ló rò pé kí gbogbo ẹ̀ fi lè dánmọ́rán fún gbogbo wa. We as many are talking about finances and so nípa owó and pé okay, báwo la ṣe lè tọ́jú owó wa, báwo la ṣe lè invest nínú owó tá a bá save. So this has brought us to a wonderful CEO, a director. She's in charge of One Accord Social Club. I won't give you her the names. I want her to give her her own official introduction as well. So she is the director of One Accord Social Club, and she has been running very good in terms of finances, in terms of savings, in terms of loan. But today you will hear a lot from her. Good morning, ma.
Good morning. Good morning.
How are you doing?
I'm fine. Thank you so much.
This your smile. Is it imported or is it natural? It's your be more
It's natural.
Yes, this is natural. This is natural.
Ká tó sọ̀rọ̀ kékeré báyìí, it is well.
Not,
How are you doing, ma?
Fine, fine. Thank you for having me.
Can we get to, yeah?
Yes.
Ẹ jẹ́ káwọn aráalé mọ̀ yín. Gbọ́ lórí ètò yìí, a máa lọ méjèèjì papọ̀ ni, àti Yorùbá àti èdè tá a yá lò, gbogbo ẹ̀ la máa lò so that àwọn tó bá ń gbọ́ wa, àwọn ará yìí understand.
Mm-hmm. Okay. All right.
Okay, orúkọ yín?
So, orúkọ mi ni Adéọ̀sùn Ọláìdé. Èmi dẹ̀ ni olùdarí One Accord Social Club. Yes, sir.
Ọláìdé.
Bẹ́ẹ̀ni, sir.
Èmi ò pẹ́ máa fún fún mi àbí?
Adéọ̀sùn Ọláìdé Christiana. Yes, sir.
yeah. Sister Christy.
Báwo ni gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ni. Yes, sir.
Ṣé wẹ́dọ̀ ògbò yín kò affect yín jù?
Ah, no, I manage, à ń yí mọ́.
Àwọn ẹ̀rọ tútù.
Ẹ yí wọn. So what brought One Accord?
Bẹ́ẹ̀ni, sir.
Kí ló gbé ètò One Accord Social Club síta?
Okay. One Accord started sometimes last year. One Accord has been an inspiration. Started since I was little, when always having to save and so much. Then growing up and realizing that àwọn tí wọ́n máa ń yáyàn lówó, owó èlé tó ń fi sí, it is beyond even owó táwọn èèyàn ń yá. A ṣe wò pé okay, let us gather people together, let us come together and start making savings gradually. Then from there, a máa ran ara wa lọ́wọ́. Ẹni tó bá fẹ́ yá loan, ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ òkòwò, ẹni tó bá fẹ́ ṣe gbá. So that's what we're gonna come about.
So, is this a social club or is it like a cooperative or is it a job? As the full meaning of that full accord, is this with cooperative society joined together or?
Àbí?
Yes, it is with cooperative. We run cooperative, and at the same time we do àjọ too. So ẹni tí ò bá ní interest, gbogbo èèyàn kọ́ ló máa ń like kó yá owó èlé, kó yá owó láti fi ẹ̀hẹ́n. So ẹni tí ò bá fẹ́ yá owó, àjọ náà wà olóṣooṣù, ọlọ́jọ́, every day. We have the monthly, we have the yearly, we have weekly, depending on the capability of the member.
Okay, because nínú introduction yìí ẹ ti jẹ́ ká mọ pàtàkì tẹ́ fi dá One Accord lẹ̀, so kò dín ní gbogbo àtúntò gègé padà sẹ́yìn pé ó yà kí ló, but ní ìwò tí nínú community tẹ́ wà, kí làwọn kọ̀ọ̀kan tó tún inspire yín láti tún máa ṣe, àbí ṣé iṣẹ́ ẹ̀kọ́ tẹ̀ ń dá ṣe nìyẹn, ọ̀rọ̀ ẹgbẹ́ ní iṣẹ́ mímọ̀ tí ẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni sir. Iṣẹ́ bíi ti báwo kẹ́?
Pé ṣé ẹ ní iṣẹ́ míì yàtọ̀ sí wọ́n àjọ àbí One Accord yìí, iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, mọ̀ pé in type of savings, loan and everything, aside of that, financially, ṣé ó tún ní iṣẹ́ míì tí ẹ tún ń ṣe?
Personal me.
Yes, sir.
Okay.
All right. Aside this thing, we have Foot by White. À ń ṣe bàtà.
Wow.
À ń ṣe oríṣiríṣi bí irú bàtà tí mo wọ̀ ń sìn yẹn, àwa la ṣe bẹ́ẹ̀ ni sir.
Okay, ẹ ṣe bàtà kí n tún yàn mí lè tún ṣe.
Àwọn nǹkan tá à ń ṣe nìyẹn.
But that's actually very nice because when you encourage people to save, at the same time, you can advise them to, ẹ̀yin náà lè bẹ̀rẹ̀ business pẹ̀lú owó yìí.
Ìwọ gangan. Bẹ́ẹ̀ ni.
Example lèmi náà, mo ṣáà ṣe bàtà.
Ṣe iṣẹ́ ilé kó má yẹ pé bí finance nìkan ní ẹ focus ní.
That is very nice. Yes.
Kí wá ní àwọn challenges tẹ́ ẹ face so far?
That is
'Cause mo mọ̀ pé story so far táwọn náà máa ń gbọ́ bíi pé kí wọ́n embarrass àwọn tí ò tètè sanwó, bíi pé kí wọ́n gbàgolo fún wọn, bíi pé kí wọ́n fọlọ́pàá máa threaten wọn. Kí làwọn challenges náà, àwọn dojúkọ tẹ́yìn náà ti face in line of finance, 'cause àwọn èèyàn ò kì í wà predictable nígbà míì?
Yes. Our challenges so far, I wouldn't say there is any, because so far I don't think there is any. So far,
Nobody has reported.
So far ni.
Nobody, yes, so far, nobody, because kí èèyàn tó lè jẹ́ ọmọ ẹgbẹ́, wàá fill form, wàá ní guarantor. Mo dẹ̀ sure pé kò sí ẹni tó máa fẹ́ disgrace ara rẹ̀ ní ẹ̀hẹ́n.
Wá nígbà
So wàá ní guarantor, wàá ní àwọn tó máa dúró fún ẹ. So àwọn èèyàn ò ní fẹ́, ẹ mọ̀, ẹ ní fẹ́ disappoint ẹni tó ẹ̀hẹ́n, yes.
mú yín wọ̀ bẹ̀.
So,
So people are always like, there's none, we don't have any
Challenge so far.
challenges.
challenges so far. Yes, sir.
So before we proceed, like deep, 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 can you just tell us briefly about it? Like the criteria to join, who are the people that you want to join? Like what are the goals?
Okay.
What are the missions?
All right.
Can you tell us?
So One Accord Social Club is a cooperative thrift savings platform where members are able to save either for quick loans, either for saving for a target, maybe any nǹkan tẹ́ fẹ́ ṣe, maybe ní few months time. So it is a platform where we help you to save
Ahead.
ahead. You get disciplined for your savings, and also yàtọ̀ sí pé a kàn bá yín save náà, a tún jẹ́ platform tó jẹ́ pé a fi yín lọ́kàn balẹ̀. Now, how to join? All you have to do is just obtain form, 2,000 naira form. Then you start saving. Then you buy document fee. Eléyìí la máa máa record àwọn owó yín sí. But at the moment, we are actually on, because our anniversary is very close by. We are having our first anniversary this month, August 15.
Okay. How soon? Wow.
Like AGM, like annual general meeting.
So yes, but we are actually running online, so we don't.
Okay, yeah.
Yes.
So
So because of this anniversary, we are having free registration. So members that wants to join are actually going to be for
For free.
for free,
free, joining for free from now till 20th of August.
Okay.
So people that can join, we have the traders, we have teachers, we have anybody that has the mindset of growing their finances can join One Accord, both male and female.
both male and female.
Yes.
That is nice. So can you tell us about the loan?
Yes, thank you so much.
Like how do you run the loan system?
Our loan, we are strictly on no interest rates. A kì í gba
No interest.
Interest in this Nigeria.
interest ní orí
Ní Nàìjíríà yìí, wọ́n ṣe pay 10,000,
bẹ́ẹ̀ ni sir.
Collect 10,
use the collect 13,000.
Kókó nǹkan tá a fi dá One Accord sílẹ̀ náà ni pé kí ara lè dẹ àwọn ará ìlú. People should be able to loan and return back their láì pa iṣẹ́ wọn lára, láì pa
Èèyàn lára
yes.
ṣe understand. So if you are loaning tó tún wá ń dá ìdápadà times two nǹkan tó loan, kò sí owó tó fi,
nǹkan tó yẹ kó ṣe kókó
So
bóyá o fi owó yẹn ṣe business ní, gbogbo èrè ló ti fi ṣe
relative
tán
ẹ̀hẹ́n.
interest now.
So all we just have to do is, okay, gba form lórí ₦20,000, wàá gba form ₦1,000.
lórí 20,000
Lórí, bẹ́ẹ̀ ni sir, lórí ₦40,000, wàá gba form ₦2,000. Tó bá fẹ́ loan 100,000, gbogbo form tó máa gbà is ₦5,000, and you are just to pay back the exact amount to
Exact amount.
amount.
loan. Exactly. So we believe this should eradicate poverty in the society when people are able to loan, when people are able to get whatever they want and return back the money gradually without even feeling it much.
That is awesome.
Yes, ma'am.
That
But ṣé ẹ rò pé àwọn ènìyàn, ṣé ẹ rò pé àwọn míì tún ní ìwòye pé, ah, ṣé kí ni ìwà rí òòṣà is like free access to everything, mi tẹ̀ tún kò tí sí, kò sí interest mi?
so interest.
How do you make people realize that you are okay and as long as they are making up to their own demand?
This is why the first thing we actually did before ni I make sure pé ìjọba fòǹtẹ̀lù by registering.
Wow.
So we have our certificate of registration.
Okay.
So this should be enough for people to èèyàn ò lè fẹ́ ṣe fraud kó má ní pé ó máa register pẹ̀lú ìjọba. So we actually made that our first step. So àti register, lẹ́yìn ìgbà yẹn la tún wá jẹ́ kí transparency wà láàrin member àti our own team.
I see.
So having a document, you are eligible for, you are to ask for your document picture at any moment in time. O lè béèrè. And yàtọ̀ sí yẹn gan sef gan, a tún wá ṣe pé à ń bá ẹgbẹ́ deal one on one, a create group fún wọn where our members always are. So kò sí kọ́ yẹ pé àwọn èèyàn táwọn èèyàn bá ti tó bá yẹ pé à ń dupe àwọn èèyàn níbẹ̀, people would have attested in the group.
Started dragging yourself.
So we purposely made that group for transparency sake.
Transparency
So when you make your payment, you have to send it to the group. We confirm your payment to the group. Whatever we do, we do it in the group.
Group.
So ó jẹ́ kí transparency wà láàrin. So ẹni tó bá ṣẹ̀ join, tó bá rí báwọn tó wà ń bẹ̀ ṣe ń join, àwọn pé ah no, èèyàn ò lè máa kó dẹ̀ ṣe nǹkan báyìí.
call group lọ.
So I think that's a way of.
But I want you, because when you are mention of people that can be your benefit and that can be your lodge and everything.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo ṣe gbogbo náà ló máa wà ní lórí social
Social media, like,
Bẹ́ẹ̀ni.
media. So how do you interact with, should I use the word the last class or last level?
yeah, some of them are not even educated. They cannot even handle phone.
Yes, your phone and everything. So how do you handle them in your own,
At the moment, we are still working on that. Although we have a place they can come visit us, but ẹ mọ̀,
The physical office.
like an office? Yeah.
yes, but ẹ mọ̀ pé èèyàn, for example, sí tá bá ní member ní outside Ìbàdàn, a lè ní pé torí pé ẹ̀ ń dá owó kẹ̀ṣẹ̀ wa máa wá sí
Yeah,
Wọ́n máa bọ́ sí mi.
So that is why we are mostly online now at the moment. But although we are working towards having branch in different places by God's grace.
Okay.
that is
That's a very
Yes.
very good. That is very yeah.
good thing. May the Lord strengthen you to do it.
Amen. Thank you so much.
So, cooperative is like a members-owned society.
Yes.
That's what cooperative is.
Yeah.
So, do you include your members in the maybe like the is it I don't want to use
And
The board.
cabinet, again the board, yes, like that make decisions, you know,
we have exactly. So because of transparency, because my keyword would be transparency. Because of transparency, we make sure that the people on the team are not just my own people. There are people from the outside. When I see how regular you are making payments, how well you put the interest of the cooperative at heart, allow our members to say, okay, they've become family. And they are somehow, okay, for example, I need the secretary of the member, although I've not seen her before, but she's the secretary of the member and she's in the group. So she's the secretary of the team. She's in the group as well. So àwọn nǹkan báyìí ó ń jẹ́ kí ìgbà tí òun gan bá ti rí ipa ti fi o, so ó máa fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ yìí pé okay, this person is not a
Lọ́kàn balẹ̀.
it's not even
family member, ẹni yóò kí ń ṣe kíní, so like that.
how do you rotate it? Like, do you do election? You know, some like you want people to like some people they want to choose their leaders. Because they be like, okay, she is cooperative.
Of
Let me choose. I'm trying to nominate anybody for secretary, secretary jẹ́ gen sec, secretary jẹ́ kìíní kan. Like, how do you
Everybody have any?
at first though, firstly, I tẹ́lẹ̀ ni mo máa ń wò pé nomination from me would be better, but at the moment, the best thing I see is ta ló ní interest nínú nǹkan báyìí, iṣẹ́ báyìí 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 ló máa máa ṣe o, nǹkan báyìí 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 ló máa máa ṣe.
rotate it? Àbí ṣé
If you have interest, no problem. It's not everybody.
So it be more of voluntary.
Even if I nominate somebody and the person does not have interest,
interest?
Yeah.
Wọ́n máa ní ṣe bẹ́ẹ̀ náà lẹ́yìn máa ṣe.
so it is ṣe bẹ́ẹ̀, but ìwọ ló wù ẹ́ láti ṣe nǹkan báyìí, okay, no problem. These are the rules and regulations. This is what governs the society and everything.
The whole thing.
So
So, and moving on, I want to know your interest about the society financial status. How do you see people in their finance? How do you see they operating? Are they doing well? Because I believe for you to have an institution that deals with finance, you'll have actually watched, seen a lot in your community, in your environment. So how can you see about people? How do they manage their finances, business peoples and individuals to you?
how do they manage their finance? You know, see, sincerely speaking, you can't blame people on how they manage their finances at the moment because of how Nigeria is at the moment. So, èèyàn lè máa ro nǹkan báyìí kí nǹkan míì tún wọlé dé.
In community,
O ṣáà lè ní pé torí pé nǹkan báyìí ló ń rò, you will now wà ní pé ilé gangan ló fẹ́ ṣe. There are sometimes that you have to just compromise. Do you understand? Èèyàn lè máa plan ní pé okay, nǹkan tí báyìí ni mo fẹ́ fowó ṣe.
Kí nǹkan mi yọjú, kí Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa, exactly.
Kò ṣe dáadáa.
So people are trying, people are trying, but kò yọ, kò yọ. So that is why in most cases, people feel like getting loan is something that is not good. But sometimes I feel like it is a bridge to your success. It is a bridge to attaining whatever you want. So because you are obtaining loan doesn't mean that you are actually in debt or anything. Oh, confine it's just a bridge for you to be able to get to wherever you are going faster.
So all this mindset that people always say, kò yẹ kí wọ́n fi loan bẹ̀rẹ̀ business, kò yẹ kí wọ́n fi loan bẹ̀rẹ̀ project, kò yẹ kí wọ́n fi loan bẹ̀rẹ̀ padà. So that means the saying is because they don't know what they want to do. What's your own view?
Okay. The first thing I would say, it depends on the platform you are. Because one, ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọjà, at least tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọjà, ká ní pé o ní bí 200,000 tó fẹ́ fi bẹ̀rẹ̀ ọjà. Ó wá gba loan, o ti already ní savings 200,000. Ó wá gba loan, ó jẹ́ 400,000. Now, depending on your platform, if the person is irú cooperative tó bá wà, tó bá jẹ́ àwọn tó yẹ pé wọ́n ń gbà ní oṣooṣù, tó ń san díẹ̀díẹ̀. Like now, One Accord Cooperative, you have to pay back in the space of 6 months, depending on the amount of loan. Tó bá gba loan tó bá pọ̀, maybe o ní project ńlá tó fi ṣe tó bá pọ̀, a lè consider láti fún ẹ ní extra month láti fi san owó yẹn.
Loan.
So weekly amounts, a force ẹ pé iye báyìí dandan ni kó pọn dandan láti san padà, but make sure yí pé òun make returns every week. So now, if you are starting up a business with loan and you are mandated to pay a particular amount, at the end of the day, owó tó fi ṣe business gan máa padà run down. But tó bá ń yọ díẹ̀díẹ̀, tó ń ṣe ìdápadà díẹ̀díẹ̀, ọjọ́ tó bá sọ 5,000, ọjọ́ tó sọ ₦7,000, lóòótọ́ èrè ẹ̀ ló ń dá padà, but within a period of time, you will make that payment finish. Then the whole gain will be back into your business, or you can even make more loans to boost up the business. So that is just it about that.
Have you ever had an experience bí irú ẹnìkan wá yáwó and he said, "Màmá fi ṣe business mi o"? Then later find out lọ́sùn lọ ṣe kó mọ ọmọ ni. Like, ọwọ́ fi lọ ṣòkú òkú àná.
Àbí lọ ṣe wedding. Àbí lọ ṣe wedding.
Àbí lọ fi ṣe wedding. Like, how do you feel when people don't make wise financial decisions?
Wise financial decision. Members are very funny and they are unpredictable. So they will tell you that, oh, mo fẹ́ ṣe, they will even swear, okay, mo fẹ́ ṣe business in the all, and before you know it, they already, in most cases now, there's nothing I can do. I am not their parents. I am not. So that is it. They've done whatever they want to do with the money.
Your own is they should have it.
They should make sure they return the money. And I am sure in few weeks' time, they would start thinking, ah, ṣé nǹkan tí mo dẹ̀ fowó ṣe dẹ̀ make sense? Nígbà tí party bá tán, ìwọ ló máa kú.
Àbí èèyàn ló kù.
Ìwọ ló kù tó máa sọ gbèsè yẹn.
So that is just it. Ìwọ ló kù tó máa san gbèsè ẹ̀.
Do you like maybe like educative programs, like seminars that maybe you can use to educate them on how to make
So that is it. Yeah, we make seminars online. You know, I told you we run online. Like the last one we had, May 17, we had somebody that came in the group that we added to the group that gave out seminars to people, loan, and telling them loan is not meant for parties. It's not èèyàn ò lè fẹ́ oh, wọ́n ẹ̀ gbà fún loan for party, wọ́n ẹ̀ gbà loan fún, do you understand? So we have people just to ẹ mọ̀ pé àwa ara wa ta bá ń sọ fúnra wa everyday, ó máa dàbí "Kí ni olórí títí dé kíní kan."
Ìnáwó tó bá náà lówó náà. Ara rẹ̀ pé
But inviting somebody that is a senior colleague to tell them, okay, wọ́n á jẹ́ kó, okay, woman yóò kọ̀ kí n pariwo lásán, òótọ́ ní nǹkan tí ẹnìyẹn ń sọ.
so your members are really enjoying that's all.
but ìfọ̀ òpè party gbà mí, ṣé yóò kì í bá invest nínú party tó máa ń spray yìí wọ́n wí.
Spray kí ni?
Ah, èèyàn mélòó ló ń gba spray?
Èló ló fẹ́ spray? Ẹ má èló ló fẹ́
Àwọn ẹlòmíì ń ṣe kọjá àyè wọn. Àwọn ẹlòmíì ń ṣe kọjá àyè wọn. So that is it.
Well, I pẹ̀lú mi, you see, aside, because I think when we had a brief conversation, you told us other things that you do
Ah, bẹ́ẹ̀ni sir.
like when it started, yes, when we started, you said you do àjọ on
pertaining to, yeah,
Yes,
you do some
one side,
so yes, à ń ṣe àjọ ìyẹn, a ní tọ́lí ọlọ́sọ̀ọ̀sẹ̀ every day, we have monthly, we have yearly.
thrift that
A tún ní Kiddies Online Kolo, èyí platform fáwọn ọmọ kéékèèké láti jẹ́ kán máa ẹ mọ̀ àti kékeré, wọ́n ní pé àti kékeré lèèyàn ti ń pẹ̀ka
ń pẹ́ ká roko.
right, oh, yes.
ìrókò, ṣé you understand? So training these kids to have the habit of saving at tender age is very important, torí ọjọ́ ọ̀la wọn.
Ọ̀tọ̀ pípa náà kékeré náà tó máa ń fowó sínú kóló.
So ẹ̀hẹ́n, so tó bá ti àwa wá ṣe níṣe pé okay, tó bá wá save dáadáa, O kàn ní save láti gba owó ẹ̀ padà o, a tún máa fún ẹ lẹ́bùn yìí pé o ṣe dáadáa. We are going to give them, yes, we are going to give them customized bag and customized water bottle fún ọmọ tó bá save dáadáa.
Fáwọn ọmọ kéékèèké yẹn tó bá ṣe dáadáa.
Yes, we have prepare for December. Eléyìí àwọn a lò yí pé okay, ẹ mọ̀ pé gbogbo èèyàn kan ló máa ń ní owó kìṣì láti kó lọ sí ọjà láti fi ní December, so that to avoid pé o ṣẹ̀ ń pè èèyàn kan pé ẹ fún wa lówó tá a máa fi dáná. So now use this opportunity, máa dá owó díẹ̀ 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 kó tó di December, máa dá díẹ̀ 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 kó tó di December, á kóra jọ.
Láti kó ẹjọ́
And time tí wà náà, 10 years,
And we will get, if you want to get your money back, no problem, but tó bá yẹ pé o fẹ́ fi ra foodstuff, a máa fi ra foodstuff fún ẹ tá a máa gbé ránṣẹ́ sí ẹ
ibi tó bá wà.
any location that
ní ìlú tó bá wà. Yes, and it is free delivery.
wow.
Yes, so we have target savings. Èyí fún ẹni tó bá fẹ́ gba loan, tó bá ń gbìyànjú, maybe o fẹ́ ra ilẹ̀, o fẹ́ ra àwọn nǹkan tó wà important. So this one, o máa ti sọ pé okay, nǹkan báyìí budget mi, nǹkan tí mo fẹ́ ṣe yìí o, iye báyìí ni budget mi, iye báyìí ni mo fẹ́ máa dá ní, bóyá ojoojúmọ́ ni, bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. Okay, a máa open card fún ẹ. Card yìí, iye ìgbà tó bá ti ń save owó, a máa máa kọ date, a máa máa kọ iye tó bá ń dá síbẹ̀ títí títí tí di ó máa fi pé iye nǹkan tó fẹ́ fi owó yẹn ṣe.
The amount
You understand? A tún ní appliances, buying of appliances. A máa ra appliance fún àwọn ọmọ ẹgbẹ́ láti fún bí ọmọ ẹgbẹ́ tó bá ṣẹ̀ fẹ́ ṣí shop tó ní the freezer, a máa ra freezer gbé ránṣẹ́ fún ọmọ ẹgbẹ́, wàá dá owó padà díẹ̀díẹ̀.
díẹ̀ díẹ̀.
You understand? Then tó bá fẹ́ ra generator, people that want to buy appliances, and we are looking forward into buying bigger things for ẹgbẹ́, but at the moment we are just based on appliances. Yes, ma'am.
Okay.
Very nice.
Wow, you've
So,
Thank you, ma'am.
actually hit some of the part I want to ask again. So I will just ask two major questions before I round up from my side.
Okay.
And you were talking about the upcoming anniversary.
Yes, sir.
Can you just give us more brief about, is it an activity? Is it a show? Is it just we? Àbí ṣáà náà mo ní láti wá
Ẹ wò ó,
yeah.
ganu sí i.
ṣe
So just let us know.
like I said, this social club, One Accord Social Club, ó jẹ́ nǹkan tó yẹ pé ó fi ṣé ẹ mọ̀ pé mò ń fi pé okay, àwọn member tẹ́ pé we are still gbogbo aláṣẹ ń tiraka àti ṣe kínní, so why do we have to contribute money just to throw a party again?
Struggle.
So most of the things we do is just online. So nǹkan tá a wòye pé ká ṣe náà ni pé okay, àwọn ọmọ ẹgbẹ́ tó bá ṣẹ̀ fẹ́ join, ẹ yẹ ká fún wọn ní free registration láti ìsìn títí wọ 20th of kínní.
Ẹgbẹ́
Àwọn ọmọ ẹgbẹ́ tó dẹ̀ ti ń ṣe dáadáa náà, ẹ jẹ́ ká appreciate wọn nínú group. Although by December we plan to visit the orphanage home láti give back to the society.
society.
So these are the things we have and plan. Yes.
What's the second question?
That's a very good thing. Yeah, the question is, yeah, I just want you to advise people and the incoming, with the income that are coming, your advice towards finances, towards savings.
Before I ask mine.
That I think that's the two major parts.
To people, I would say start gradually. Whatever you plan you have, just start gradually. Ṣé rí 500, 1,000, 2,000 naira, ó lóòótọ́ ó lè má pọ̀ lójú èèyàn, but ó ṣe kókó, because by the time you tó bá fi pé ah, ṣebí 1,000 ní jẹ́ kí n ná jàre, ṣebí 1,000 ní jẹ́ kí n before you know it, by the time you calculate iye nǹkan tó ti fi owó ₦1,000 yìí fi ná, wàá ti wo pé ah, tó owó tó bá jẹ́ kó kó jọ, wàá ti fi ra nǹkan kìí àbí wàá ti fi establish So just start little, just make sure you are saving, just make sure by all means kó jẹ́ 200 naira ojoojúmọ́.
Wà lójú kan, gbé nǹkan kalẹ̀.
We have members that are saving 200 naira every day. So kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àti ṣarajọ, owó àti pọ̀ nílẹ̀. So that is it, just start little.
So that is nice. So I want to ask for closing this thing, like, what is your long-term mission or vision?
Thank you.
Like, okay, in the next 5 years, this is where I want One Accord to be.
And the next 5 years, we have so many plans o. K'Ọlọ́run gbà fún wa ni.
Àmín.
So in the next 5 years, we have plans of having branches not only in Ibadan, but in other states where people, members in those states can visit for, to put their mind at rest. Pé okay, ẹ máa rò bóyá Ìbàdàn nìkan náà ni ẹ̀hẹ̀.
Ẹni tí ń ṣẹlẹ̀.
So we are planning to have branches in other places. We actually plan to establish members more.
We just don't want to be, oh, Akanda, okay. We want to go higher. We want to see ourselves building houses for members. We want to see ourselves buying lands for members. We want to see ourselves in greater place where people would be like, okay, yes, thank God for this.
Thank God for this.
Káwọn èèyàn wọ ẹ̀yìn kan sọ pé, ah, Ọlọ́run ṣeun wípé mo join corporate. That is what we are actually looking at.
That is a very good vision.
Yeah.
Yet so building houses, buying land, ó mú lọ sí education. Like, I think we have not really mentioned education. Like, ẹ mọ̀ pé some people, àwọn kan, ìyá kan máa ní, ah, torí àwọn ọmọ mi mo ṣe join Ẹgbẹ́ Alájẹṣẹ́kù kí n lè
Ẹgbẹ́.
Ẹ fi ràn wọ́n lọ́wọ́ tó school.
rán wọn ní school. I think it is one of the risks people save. And ó dẹ̀ máa help lóòótọ́. Everything that she has said since morning, actually, it encourages savings. Ọmọ àfẹ́ loan, ah, ọmọ mi fẹ́ wọ, ọmọ mi wọ school, kíní kan kíní kan. It is very easy for you.
Bẹ́ẹ̀ni.
Loan, an interest-free loan. To collect it and this guy can service sanwó school ọmọ yín. Ẹni mo máa san díẹ̀, no pressure, no interest.
Kẹ́lẹ̀ mọ́tẹ́ṣẹ́ wa máa san.
Pressure.
That is a very nice, innovative because, one last thing, sorry.
No problem.
There is social club in the name. And I think people, especially women, want a gathering. They want to, like, maybe to just first of all move on kúrò lọ́kàn wọn fún 1 or 2 minutes.
To engage more activities also.
So do you think in the nearest future you can organize something like a physical social gathering for members?
Well, let me say yes, because I actually look forward to it. But because we are just growing, so I don't want a situation where there will be pressure on members.
It's starting, yes. Ẹ kó gbogbo ẹ̀. Yeah.
Ọ̀pọ̀ ti fi ìnáwó mọ́ wọn lára.
So let them, ẹ jẹ́ kí ó jẹ́ pé nǹkan tó yẹ pé á wá wọn gan lórí. Wípé by the time tá a bá ní pé, ah, gbogbo yín ẹ máa wá láti ẹ̀yin tẹ́ bá wà l'Abuja, ẹ máa wá láti, they would be eager to come because there are so, so many things they've benefited from it.
Láti
So we are actually looking forward to that and we can't wait to have that. Yes.
any big testimony so far? Like, ah, èmi,
Níwájú wọn.
Actually, there's, we just started, but even so far, there's a lot.
a lot.
When we see members, they are able to achieve whatever they want, especially members, pé in case of emergency, pé ah, wọ́n ti ẹ̀ sáré wá, èèyàn dẹ̀ sáré gbà wọ́n yí pé, ah, okay. So when they come back to tell you, oh, thank you, yí pé ẹ ṣé fún, ṣé you understand?
Nǹkan báyìí làwọn fi ṣe, ó dẹ̀ wá success.
It makes us feel like, oh, thank God, at least we are working, at least there's an impact. Yeah, when we see members tó ní, ah, àwọn ṣí ṣọ́ọ̀bù, owó báyìí làwọn fi ṣe kíní kan, because so far we've had members tẹ́ pé wọ́n ń rí owó wọn fi ṣe àwọn nǹkan.
Ọjà.
So when we see members that say that, ah, ẹ ṣé o, kíní kan, so it's gladdens our hearts.
Thank you. Oh.
Yes.
Wow. So far so good. Ẹ mọ̀ pé àwọn tó máa ń fi bírò kọ billions of naira yìí, they don't talk too much. Nípa ṣe yìí gan stress gan. So ladies and gentlemen, I believe we are actually getting one or two points, one or two reasons for why you should invest, for why you should save, for why you should deal with your finances.
Yeah.
And I believe the CEO, the director herself, have given us a lot of reasons for us not being part alone, so for you to understand what it takes to be a financial person. So, and I thank you for coming again. We really appreciate your time.
Thank you. Thank you for having me. Yes.
Sincerely, we really appreciate it. And Pelumi, do you have anything to say to round up?
Yeah, so that was to tell, I wanted to tell us the phone number because I am sure people are eager.
Okay.
They want to know how
Yes.
Yeah.
to contact you. Some people like they don't move at paper select. So you tell us your phone number, you
Okay.
All
Your active
have
right.
number,
your active phone number, maybe the listen to social media handles,
social media page, please.
Okay.
maybe Instagram, TikTok, and everything. People are eager like that. I know my people.
Okay.
Yeah, now they go rush you.
Anything that I deal with money, so how to save and invest their money.
Yeah.
So you wanted to know pé tá bá tún save náà, wọ́n tún máa fún wa ní advice.
Zero. Eh, ah, ah.
Everything all join. So you help us to call the phone number.
All right. So our phone number is 091 63 17 07 06.
Yeah.
Okay.
That's our phone number. And our Instagram handle, we have one underscore social one underscore accord underscore social underscore club. And our address is Success number 3, Success Estates, Akala Express, Elebu, Ibadan.
Ibadan, Nigeria.
Yes, Oyo State.
Eh,
Yes.
Yeah, so
So all these details will be shown on the screen for
on the screen, yeah.
Yes.
everybody to know, copy and paste. And on
Yeah.
Yes, thanks so much.
our platform, once we are dropping the video, We'll definitely put all these contact here. Ẹ mọ̀ pé àlè gbé ẹni tó rí bákan bákan wá fún yín lórí ètò yìí.
Direct ni.
You know say direct ni, confirm ni, legit ni.
No. Yes, apá àti wèrè.
So whoever we are bringing, you know that we have actually done our checking and they are cool. That's why we are bringing them. So please, whoever is interested, please do well to message those numbers, or you can message our hotline for us to give you the direct access.
And they're legit.
We can do that for you. So I want to appreciate your time again for another section with us. And we always believe you that you never let us down. The subscribing, the liking, the comment, the sharing. Tuale ìtẹ̀tẹ̀ ṣe fún ọlẹ́jọ́ mẹ́ta yìí, mo mọ̀ pé no àṣẹ ń wò wá ni.
Àbí?
And you know that we won't disappoint you. Thank you so much for always tuning with the HGT. And it's another wrap for today. And we're all in the studio saying Bye-bye.
Bye. Bye bye.